Káàbọ̀ padà. Ní báyìí, ìròyìn àjímúná ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú látàrí ọ̀rọ̀ eléyìí tí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ JAMB eléyìí tí ó sọ, òun náà ni Peter Obi, Ezekwesili àti àwọn míì láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ ipa eléyìí tí ìjà ìbọ́rẹ̀lẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ nínú ètò ìdánwò eléyìí tí wọ́n ṣe kọjá àwọn tó mú bá àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn èèkàn lórílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀, pàápàá jùlọ ẹni tí ó ti fi ìgbà kan jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party sí ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Peter Obi, ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Oby Ezekwesili, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tí ó jáde síta látàrí àwọn àṣìṣe eléyìí tí àjọ JAMB tí wọ́n ní àwọn ṣe fún tọdún 2025 lórí ọ̀rọ̀ ọ̀hún, òun náà ni wọ́n ń sọ ọ́ nígbà tí àwọn èèkàn lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn mọ̀ kí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ìyẹn fún àjọ JAMB orílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè, látàrí bí ó ṣe gbà wípé àwọn ní àwọn ṣe àṣìṣe. Wọ́n lélẹ́yìí ó jẹ́ ipa eléyìí tí ó ní ipa rere tó lè kó láwùjọ orílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ lára àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí eléyìí tí inú ń bí. Nígbà tí Peter Obi tí ó mọ sọ̀rọ̀, oníṣẹ́ rí tí Olóyèdè tí ó ṣe yìí, ó sọ wọ́n láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé ọ̀pọ̀ èèyàn òun náà ni ó ṣe àṣìṣe, ṣùgbọ́n tí ò ní gbà wípé òun ṣe àṣìṣe. Ó lélẹ́yìí ó jẹ́ kí èèyàn mọ̀ wípé ẹni tí ó ní ẹ̀rí ọkàn òun náà ni ọ̀gá àgbà fún àjọ JAMB yìí, látàrí bí ó ṣe sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tí àṣìṣe eléyìí tí àwọn ṣe yìí, orí àwọn gan òun náà ló ti wá, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé èèyàn tó bá ní ẹ̀rí ọkàn nìkan òun náà ló lè wu irú wà eléyìí tí ó ní tí ìyẹn ọ̀gá àgbà fún àjọ JAMB eléyìí tí ó wù yìí. Nígbà tí Oby Ezekwesili táwọn náà máa sọ̀rọ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àìlànà eléyìí tí èèyàn àìbìkítà tó wá máa ń ba nǹkan jẹ́, eléyìí tí wọ́n pè ní a national fiasco, òun náà ni wọ́n fi pe ọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí Oby Ezekwesili tí ó máa sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ pé àkọ́kọ́ òun kí ọ̀gá àgbà ìyẹn fún ẹni tí ó jẹ́ àjọ JAMB orílẹ̀-èdè wa Nàìjíríà, ó lóun kí o wípé ó kú ọmọ ṣe látàrí bí ó ṣe jáde tó sì gbé gbogbo ẹ̀bi eléyìí tó ṣẹlẹ̀ yìí tó gbèrú. Ó ní tí wọ́n ń pè ní adarí òun náà ní ìwà eléyìí tó wù yìí. Wá fi ọ̀rọ̀ kan tó ní Stephen Hawking eléyìí tí ó sọ, ó ní ọ̀tá ìmọ̀ láyé òun náà ní ọ̀tá ẹ̀kọ́ láyé, òun náà ní ẹni tí ó bá kìí ṣe ọ̀tá ẹ̀kọ́, òun ní ẹni tí ò ní ìmọ̀, bí kò ṣe ẹni tí ó gbà tí ó kọ̀ láti jẹ́ pé ìmọ̀ yìí kó jókòó sí òun lára. The greatest enemy of knowledge is not ignorance, it is the illusion of knowledge. Bí wọ́n ṣe kọ́nù. Nígbà tí ó jẹ́ ó di mímọ̀, ó ní àkọ́kọ́ òun kọ́kọ́ bu ẹnu àtẹ́lu bí àwọn kan bí wọ́n ṣe ń sọ sí gbòòrò ayé wípé ẹ àwọn ọmọ yìí wọn mọ̀wé ni, orí wọn kú ni, orí wọn dọ́ta ni. Ó ní inú òun wá dùn nígbà tí ọ̀gá àgbà eléyìí tí ó jáde tí ó ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn làwọn ṣàṣìṣe o, wípé àṣìṣe àwọn òun náà ló fà á tí àwọn ọmọ yìí tí wọ́n fi bọ́rẹ́lẹ̀. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní àìwá mọ̀jẹ̀rú àṣìṣe báyìí kó máa tún wáyé mọ́. Chidoka, nígbà tí àwọn Chidoka náà sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó yẹ kí wọ́n gbé yẹn lọ sí ilé ẹjọ́ sí ni, nítorí pé ẹ̀yin gan lẹ́gbà wípé ẹ̀yin lẹ fẹ́ da òpó àwọn ọmọ yìí lẹ fẹ́ dàrú. Ó ní àmọ́ òun mọ̀ kí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ìyẹn fún àjọ JAMB, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé kò gbé ẹjọ́ ọ̀hún, kò gbé kó máa da ẹ̀bi ẹlẹ́bi, kó máa ẹ̀bi wọn kó máa dá sọ́dọ̀ ẹlòmíì, bí ó ṣe pé ó gbà wípé àwọn ni àwọn ṣe àṣìṣe. Ó ní bó bá ṣe ẹlòmíì ló wà nípò yẹn ni, bí àwọn èèyàn bí wọ́n ṣe ń pariwo wípé àwọn ọmọ bọ́rẹ́lẹ̀ o, àwọn ọmọ bọ́rẹ́lẹ̀ o, ní tí ó sọ náà ni pé bóyá kẹ́ ẹ̀ gbálé ẹjọ́ lọ. Ó ní ṣùgbọ́n kò ṣe yìí, ní tó ṣe náà ni pé kí àwọn ọmọ yìí kí wọ́n má bínú o, wípé àwọn làwọn ṣe àṣìṣe, tí wọ́n sì ti gbà wípé àwọn ó ṣe àwọn àtúnṣe eléyìí tí ó yẹ kí àwọn ó ṣe. Ṣùgbọ́n wọ́n ní àtúnṣe kankan kò lè tí ì wáyé o, bí ó ṣe lẹ́yìn ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ girama lẹ́yìn tí wọ́n bá ṣe tán ní ìparí oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀. Ìròyìn ọ̀hún ó sì gùn tọ́pọ̀, ṣùgbọ́n àwọn èèyàn sọ̀rọ̀ gan. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún ti tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yé o. Àwọn gómìnà, àwọn orí adé, Wọ́n foríkorí fi kùn lukùn, wọ́n ó sì fi orí ìkòkò wọ́n ó fi sọ̀ọ́dúnrún o lórí ètò ààbò, kí ètò ààbò kó lè fẹsẹ̀ rinlẹ̀ kó sì lè dúró déédéé. Àwọn orí adé ni wọ́n kí ọwọ́ wọn bọ ètò ààbò tó jẹ́ wípé kò ní jẹ́ wípé wọ́n kàn máa gbé àṣà àti ìṣe lárugẹ lásán, bí kì í bá ṣe wípé àwọn gan-an wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lórí àwọn tí yóò máa mójútó ètò ààbò káàkiri ìlú tí wọ́n bá jọba lé lórí. Ìlú Àbújá ni wọ́n ti pàdé. Bẹ́ẹ̀ sì ni o, àwọn gómìnà yìí ni wọ́n fún àwọn orí adé láǹfààní. Eléyìí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ń ṣe àtúngbéyẹ̀wò ìwé òfin tọdún 1999. Ó fi àyè gba àwọn kábíyèsí káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn àti láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọba. Kì í ṣe wípé kí wọ́n kàn máa ṣàbòbò àṣà àti ìṣe ilẹ̀ wa lásán, ṣùgbọ́n kí àwọn gan kí òfin àti ìwé òfin orílẹ̀-èdè yìí kó tì wọ́n lẹ́yìn wípé wọ́n lè jẹ́ ẹni àkọ́kọ́ ní ìlú wọn tí yóò jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀. Nínú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Imo tó fi lé àwọn oníròyìn ní ọwọ́ tí wọ́n sì jọ ń fi ọ̀rọ̀ jọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn orí adé ní ìpínlẹ̀ náà, níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Imo ló ti jákò di mímọ̀ wípé ìgbésẹ̀ tí àwọn ń gbé báyìí òun ni wípé kí àwọn orí adé kí wọ́n ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé yóò máa jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀. Kì í ṣe wípé ìwé kò ní ti lẹ́yìn o, ṣùgbọ́n ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣàtìlẹ́yìn fún kinní yìí tó jẹ́ wípé yóò jẹ́ kí wọ́n ní ojúṣe pàtàkì lórí ètò ààbò kí ohun gbogbo kó lè dúró déédéé. Ó ṣàlàyé wípé òtítọ́ ni wípé àwọn orí adé ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Imo, wọ́n ń gbìyànjú, bẹ́ẹ̀ ni adìrẹ wọn ó máa ń làágùn, ìyẹ́ ni ò jẹ́ kó yọ. Ṣùgbọ́n báyìí ṣebí ká fọwọ́ ọwọ́ ní ọwọ́ fi mọ́, àjèjì ọwọ́ kan kò sì gbẹ́rù dórí, òun ni ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ní báyìí, ìgbésẹ̀ tí wọ́n ń gùn lé òun ni láti jọ fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú ìjọba, pẹ̀lú orí adé àti ọrùn ìlẹ̀kẹ̀, kí ohun gbogbo, kí ètò ààbò kó lè dúró déédéé. Ìwé ìròyìn Vanguard ni ó fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà ni èmi náà wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ní wọ́n ti ń sọ pé aburẹ́ gan-an ló wà nínú bí ẹgbẹ́ òṣèlú Labour Party bí ó ṣe ń dàrú. Àwọn ẹgbẹ́ kan nígun kan nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n tún wá láti ìpínlẹ̀ Abia, òun náà ni ẹ̀mọ̀ tí ń sọ̀rọ̀. A social political Abia Concerned Citizen, ACC, òun náà ni ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n ti jó di mímọ̀ wípé Sẹ́ẹ̀rí Julius Abure eléyìí tí ó ń pera rẹ̀ ní alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, òun gan wà lára àwọn tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n ń lò láti máa da inú ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n fi ń dàárú. Wọ́n ní àwọn igun kan òun náà tí wọ́n wá láti ọ̀dọ̀ alága fún ẹgbẹ́ òṣèlú náà, òun náà ni wọ́n jẹ́ pé àwọn gan-an ni wọ́n ń ṣe sáfẹ́kù tí wọ́n sì ń ṣe mọ́ fẹ́yẹ, tó jẹ́ pé tí wọ́n bá ti gbọ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party báyìí, wọ́n ó gbé lọ́nú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti dàbí kòkòrò tí ń jẹ̀fọ́ tó jẹ́ pé ara ẹ̀fọ́ òun náà ló wà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ òun, Rose Ugo, òun náà ló sọ̀rọ̀ yìí nílùú Àbújá lánàá òde yìí nígbà tí ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ó ní àbúrẹ́ gan-an òun náà ló wà nínú ìgò tí wọ́n ń pè ní jíìnì tó ń da ẹgbẹ́ òṣèlú Labour Party láàmú. Ẹ dákun, bó o lè yàn á ṣe máa sọ ọ̀rọ̀ wípé kí ààrẹ Bọ́lá Tinubu tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kó wá bá wọn dá sí ti ń lọ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ dákun, níbo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wípé kí ẹni tí ó wà nínú ẹgbẹ́ òṣèlú kan kó wá bá wọn dá sí wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú àwọn? Ọlẹ́ni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Alhaji Umar Ibrahim, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tí wọ́n ní àwọn máa ń bẹ ààrẹ Bọ́lá Tinubu kó bá wọn dá sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ dákun, níbo lè èèyàn ti ń ṣe irú eléyìí? Ǹjẹ́ yóò ti mọ̀ wípé àwọn gan náà wà níbi àbọ̀dè eléyìí tí wọ́n ń ṣe fún ẹgbẹ́ òṣèlú Labour Party? Àti gbọ́, ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú APC wọ́n pe ìkan lára ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party kó wá bá wọn dá sí wàhálà nínú ẹgbẹ́ òṣèlú àwọn? Ó ní ẹ jẹ́ ń sọ ní ti gaskia, ẹ wo àbúrẹ́ gan ló wà ń di ìṣòro eléyìí tí ẹgbẹ́ òṣèlú Labour Party eléyìí tí wọ́n ń kojú. Ìròyìn ọ̀hún sì pọ̀, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú wé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí.
Ká máa mú wá ní belenja belenja báyìí o nítorí àsìkò wa. Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kò dín ní ènìyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ Tí àwọn kan tí wọ́n ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Plateau, kò dín ní ènìyàn 10 tí àwọn tí wọ́n di ìhámọ́ra tí wọ́n ṣe ìkọlù sí o. Ènìyàn 10 yìí ló sì kú ní ìfọ̀nàfọ̀nṣu abúlé kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Riyoma ní ìpínlẹ̀ Plateau ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn màlúù ló sì bá ìṣẹ̀lẹ̀ náà rìn lọ. Eléyìí kò ṣẹ̀yìn bí wọ́n sì sọ yìí pé gbogbo àwọn ènìyàn kan ni wọ́n ti kọ́kọ́ kẹ́fín wípé àwọn màlúù ó ń da àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà, ó ń dà wọ́n láàmú, tó sì jẹ́ wípé eléyìí ló ṣokùnfà kí àwọn àgbẹ̀ tí wọ́n ń dáko yìí kí wọ́n fẹ́ máa bínú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn yìí tó tó wa lọ́wọ́ àti bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ yìí pé ní ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2025 ní àwọn ọ̀dọ́ kan tí inú ń bí ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí kò tọ́, tó sì jẹ́ wípé kíní yìí ni ó yọrí sí tí àwọn kan tí wọ́n jẹ́ afurasí Fúlàní tí wọ́n fi dìpàǹpá láti lọ ṣe ìkọlù ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí. Ní kíákíá, ènìyàn 10 ni wọ́n sọ wípé ó kú ní ìfọnáfọṣù níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ọ̀kan lára àwọn ẹlẹ́ṣọ́ ààbò, ìyẹn Joint Security Task Force, tí ó fi léde, ó ṣàlàyé wípé ọ̀rọ̀ náà ó di iṣu atayanyan tó sì di gbàgbós débi wípé àwọn ènìyàn 10 ni wọ́n fara kááṣá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn màlúù ni ó wà nínú níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Kí Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post ni ó post ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ní ọwọ́ ti tẹ arábìnrin kan eléyìí tí ó fi nǹkan sínú nǹkan múmu tí arábìnrin tó ń gbé tó ń rìnrìn àjò pẹ̀lú ọmọ rẹ̀ ọmọ oṣù 2 tí ó fi nǹkan nù nǹkan múmu fún un, tí wọ́n sì gba ọmọ lọ́wọ́ arábìnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Delta, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ jáde tí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ọwọ́ ti tẹ arábìnrin kan lẹ́ni tí ó fi nǹkan sínú nǹkan mímu fún abiyamọ kan eléyìí tó ń rìnrìn àjò, tí wọ́n sì gba ọmọ oṣù 2 tí wọ́n gbà á lọ́wọ́ rẹ̀ látìgbà náà tó sì ti fẹsẹ̀ fẹ́. Ẹni tí ó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, arákùnrin Olúfẹ́mi Àbániwọ́ndá, Abániwọ́ndá ní àbánikàn rẹ̀ ń dá ikán rẹ̀ ò mọ̀lẹ́jọ òkúta, ó gbọ́mọ ọlọ́mọ ó gbé sálọ látijọ́ yìí. Látìgbà yìí òun náà ni ọwọ́ tí a wá tẹ̀ báyìí nígbà tí wọ́n mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àsàbà. Òun náà ni wọ́n ti sọ pé wọ́n ti gba ọmọ ọ̀hún lọ́wọ́ arábìnrin ọ̀hún tí wọ́n sì gbé fún àwọn òbí rẹ̀. Àbániwọ́ndá náà ló sọ̀rọ̀ nígbà tó ń jẹ́ òdì mímọ̀. Ó nínú ìrìn àjò eléyìí tí arábìnrin ọ̀hún tí ó rìn ní ọjọ́ 7 oṣù kẹrin náà ni wọ́n sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló gba ọ̀rọ̀ kan pé arábìnrin kan máa ń wá ọmọ kan, arábìnrin tí wọ́n fi orúkọ rẹ̀ pamọ́, ṣùgbọ́n ẹni 20 ọdún òun náà ni wọ́n pe arábìnrin ọ̀hún. Wọ́n nígbà tí arábìnrin ọ̀hún tí ó máa ṣàlàyé, ó ní ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2025 òun náà ni òun rìnrìn àjò pẹ̀lú arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joy láti Kókó ìyẹn sí Wọrí. Òun náà ni àwọn rìnrìn àjò ọ̀hún. Bí àbá ni wọ́n ń dá bó ṣe wí, ó jẹ́ ó di mímọ̀ wípé nígbà wọ́n wà lójú ọ̀nà ńlá arábìnrin Joy ló bá ní ń dákun ó wàá mu júùsì kó o mu díẹ̀ ńbẹ̀. Ó ní à òun wá ní à òun ò mu júùsì wípé torí pé ọmọ òun kó mọ̀mọ́ ṣe jẹ̀dí òun ò ní mu júùsì. Ló bá ní à bó tiẹ̀ ṣe kéke kọ́ ọ sẹ́mu, ẹni tí bá fún ọmọ tí ń tọ́jú ọmọ lọ ó ní ìdí gbogbo àwọn nǹkan báyìí kó náà kó fi lè mọ́ kíkiní ó lè mọ́ sẹ̀ sí ọmọ lẹ́nu. Kí ni tiẹ̀?
Kí ni ṣe?
Mọ kó bá mi bí n ṣe sọ tí ó ṣe yí ọ.
Èwo ní sẹ́?
Ilé sọ́jú bá ń lọ. Ó ní bó ṣe wá gbà á lónà bá wò gbà òótọ́ mọ̀ ni kọ́mọ ó lè rí nǹkan fà ló ń bá gbà á ló ń bá sẹ́mu. Ó ní tó ń sẹ́mu báyìí láfẹ́fẹ́ òun bá sì fẹ́ sóun yẹ́ ni òun bá sùn lọ fọ́nfọ́n. Ó ní lẹ́yìn ìgbà náà ní ẹ bá gba ọmọ oṣù 2 eléyìí tí ó wà lọ́wọ́ òun, ọmọkùnrin ni o. Láti ìgbà náà, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá náà bó ṣe ń ṣàlàyé, ó jẹ́ ó di mímọ̀ pé lójú ẹsẹ̀ òun náà ni wọ́n ti sọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní àrọ́wọ́tó wípé ẹ dákun o, à ń wá arábìnrin kan tí ọjọ́ orí rẹ̀ wà ní ẹni ọdún 49, 49 years old. Òun náà ni wọ́n ti kéde rẹ̀ síta. Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí ní ẹ bá bá arábìnrin ọ̀hún, lárábìnrin ọ̀hún náà bá ń jẹ́wọ́ pé lóòótọ́ ni o, mo jí ọmọ ni o, èmi kí mo ní. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, wọ́n ní ọmọ ọ̀hún ọmọ oṣù 2 ńgbà náà Ó ti pé oṣù 5 báyìí tí wọ́n sì ti gbà á, tí wọ́n ti gbé fún àwọn òbí rẹ̀. Wọ́n ní arábìnrin tí ó wá gbé ọmọ lọ́hùn ìyìn tí èèyàn máa ń ẹ tí ojú ẹni tó bá ṣerú ẹ̀ máa ń rí tí máa ń fún yàn júùsì ọ̀ràn, ojú tiẹ̀ náà yọ padà rí. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Tó kọlọ́run kó ṣàánú.
Káwa náà máa sọ nǹkan jẹ.
Ẹlòmíì tí bá ń rìnrìn àjò báyìí kò mọ ó ń tọ̀ ń rí o, yóò sì mọ gba nǹkan lọ́wọ́ rẹ̀.
Wọ́n ní èmi ò tiẹ̀ kí earpiece betí ni àti ẹ̀gbọ́n pọ́kùn ẹ̀yẹ́ tí ó yẹ ká máa luluwa rẹ̀ ní tí wọ́n bá gbọ́ pé olúwa rẹ̀ gba nǹkan jẹ́ nú ọkọ̀.
Ah, ó lè gba nǹkan jẹ.
Ó gba nǹkan jẹ.
Ṣùgbọ́n lọ́wọ́ obìnrin ló ti gbà.
Ó gba nǹkan jẹ lọ́wọ́ obìnrin.
Ẹ lọ́wọ́ tó bá jọ́ lọ́mọge.
Ṣé èmi wá jọ́ lọ́mọge?
Àní ìwọ ọkùnrin.
Èmi ṣe ẹ ṣé mi jọmọge?
Obìnrin tó jẹ́ ọlọ́mọge.
Ọlọ́mọge yóò bá ọlọ́mọge ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ṣe ni.
Ẹ òye sọ ọlọ́mọge bó ṣe wà yìí.
Èmi ẹ mo máa lóra mi dá mọ̀ ni.
Ẹlẹ́nu mẹ́wàá ó di ibi ọ̀rọ̀ yìí, ò sọ ọlọ́mọge mọ́.
Èmi sọ ọlọ́mọge.
Adélébọ̀ ni ọ́.
Ó kò bá mi, èmi sọ ọlọ́mọge. Mo ti dé kódà kèé ṣe lé, mo ti dé kèé, mo délé bọ̀, mo tún wọlé, mo tún délé bọ̀, mo tún wọlé, mo tún délé bọ̀.
Adélébọ̀ ni ọ́ bó ṣe wà yìí. Ó ti di ọya agbá.
Ẹ ọgẹ́ tiẹ̀ láàárọ̀ ìyọ̀yà gbá ni mí.
Jẹ́ ká ka ìròyìn díẹ̀ sí o kó tó di pé ọjọ́ wa yóò lọ pátápátá o. Fásitì títí ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti kéde wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, àwọn sì ti wọlé láti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n ní ẹ̀kọ́ tó yè kooro. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ fásitì yẹn, Kaduna State University, ni wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé àwọn ẹ̀ka àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ASUU ni wọ́n ti ṣẹ́wélé ìyẹn iṣẹ́ lódì tó ń lọ, tí wọ́n sì ti padà sẹ́nu iṣẹ́. Eléyìí kò ṣẹ̀yìn ọ̀rọ̀ tí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà tí wọ́n fi léde lánàá Ọjọ́bọ̀, èyí tó gba ti ẹnu ọ̀gá àgbà pátápátá fún ilé ẹ̀kọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Abdullahi Ibrahim Musa. Òun ni ó ṣàlàyé báyìí wípé gómìnà ìpínlẹ̀ náà Uba Sani ni ó ti fi ọwọ́ sí owó kan tí iye rẹ̀ tó 50 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n jẹ wọ́n àti gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú láti gbárùkù ti àwọn olùkọ́ kí ohun gbogbo kó lè dúró déédé. Ṣùgbọ́n báyìí, àti gbẹ́ndú àti ahéré, àwọn olùkọ́ náà wọ́n ti padà sẹ́nu iṣẹ́ tí wọ́n sì ti ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn ọ̀hún wà, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ sáré mú eléyìí náà ní èyí tí ó jáde níbẹ̀ ni ọ̀kan pàtàkì lára àwọn tó ń bójútó ètò ààbò tí wọ́n sì mọ̀ nípa ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ ti ń jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ó ní láti mójútó ètò ààbò orílẹ̀‐èdè yìí látàrí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń kú látàrí àìsétò ààbò tí àwọn Boko Haram eléyìí tí wọ́n sì ń fi ọwọ́ ba àwọn ẹ̀ka kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní láàrin oṣù kan sásìkò tá a wà ń jẹ́ yín mọ̀ wípé àwọn èèyàn eléyìí tí wọ́n ti gbẹ́mìí mì wọ́n ti lé ní 200 dáadáa, tó sì jẹ́ pé láwọn agbègbè eléyìí tí láwọn ìpínlẹ̀ Zamfara, Sokoto, Plateau, Borno àti Benue, òun náà ni wọ́n ti ń fi ojú winá àìsétò ààbò látìgbà yìí. Òun náà ni wọ́n ti áwájú odi mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti jẹ́ kí orílẹ̀-èdè yìí kó tètè mójútó àìsétò ààbò. Eléyìí náà ló sì fà á tí àwọn ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n fi ní kí ààrẹ ó fọwọ́ bọ̀ ọ́ kí àwọn ẹ̀ṣọ́ inú igbó kí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà wọ́n sì tún fi ń pe ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Malam Nuhu Ribadu, láti jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ inú igbó yìí kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìyẹn lẹ́yìn ọ̀sọ́kà. Eléyìí yóò jẹ́ kí ètò ààbò orílẹ̀‐èdè yìí kó tún rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Jẹ́ kémi náà mú eléyìí wá ní belenja ọ̀ká tó sí ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn wa.
Yẹ́sìkẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n taari arákùnrin kan tó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ lórí ayélujára, ìyẹn TikTok. Òun ni wọ́n taari, wọ́n tì í lọ́pọ̀npọ̀n lọ sí iwájú ilé ẹjọ́. Wọ́n sì fẹ̀sùn oríṣiríṣi kan wípé ó sọ kò bákùn gbé ọ̀rọ̀ ògúlùntún bàbá òkò lójú sí òṣìṣẹ́ FRSC kan o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n taari rẹ̀ lọ sí iwájú ilé ẹjọ́ májísírèètì èyí tó kalẹ̀ sí ìlú Oǹdó lọ́jọ́bọ̀ yìí ni wọ́n sì sọ yìí pé kí wọ́n lọ fi sí gbàgà gbàgà kan tó wà ní Olókùúta, ìyẹn Olókùúta Correctional Center ni wọ́n ní kí wọ́n ó tì í lọ o, nítorí wípé ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ó sì sọ̀rọ̀ tó ju ẹnu rẹ̀ lọ. Arákùnrin náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Emmanuel Ajibade. Ọ̀gbẹ́ni Emmanuel Ajibade ni wọ́n sọ wípé ó ti sọ̀rọ̀ sí òṣìṣẹ́ tí ó ń rí sí ààbò ojú pópó, ṣùgbọ́n ó dá ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2025 yìí, tí agbèfọ́ba Tó wà ní ìgbọ́nu ọ̀rọ̀ yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Táíwò Oníyèrè. Òun ni Táíwò Oníyèrè, òun ni ó taari arákùnrin yìí lọ sí iwájú ilé ẹjọ́, tí adájọ́ sì sọ yìí pé kí wọ́n lọ fi pamọ́ nínú ọgbà atúnirọ̀ Olókùúta. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde. Ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Bí ó ká sí ojú òpó náà ní báyìí kẹ́yìn aráalé náà Kẹ́ ẹ̀ dá sí 07047700064, 07047700064.
Àyà ṣe ojú òpó fún àwọn aráalé báyìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀rọ ẹ káàárọ̀ sí kò ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀.
Àmín o.
Akọ́lá Jimá aṣọ́kọ̀ Jimá o.
Amínà.
Wálé ọmọlówó aṣí látàṣí Kingdom lókè o. Ẹ rí pé gbogbo àròyìn tẹ́ ń kọ́ fún àwọn yìí, à ń kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ gidi gan. Èyí tẹ́mi fẹ́ dá sí mi tẹni tó wọnú ọkọ̀ tó wá lọ gba mílíọ̀nù mu tàbí ká kọ́ ẹ̀kọ́ ń pa rẹ̀ ẹni tá a mọ̀ rí. Kọjá ní a mọ̀ rí gan, káà ní owó ká làǹkẹ́ fún wa ká mu ni. Èwo là mú kẹtọ́ lọ di pé kíní ó wọ́n fún ní kíní òun wá fún sí wọ́n gbé ọmọ ọmọ lọ́wọ́. Ká kọ́ ẹ̀kọ́ ń pa rẹ̀ káyé mùmú fún mu akó ètò.
Ẹ ṣé o.
Wálé ọmọlówó aṣí látàṣí Kingdom lókè.
Ẹ ṣé o, Mr.
Ẹ ṣé o.
Wálé Ọmọlówó Aṣí.
07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Hello, abẹ́rẹ́ kéré àti òbí o, akínyìn o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ sà.
Alhaji Babatunde Oníkọ́ ló ń sọ̀rọ̀ láti òkè o.
Ẹ káàárọ̀ Alhaji.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ obìnrin tí wọ́n gba ọmọ lọ́wọ́ rẹ̀ yẹn, ó yẹ kí gbogbo èèyàn ó nífura. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà tẹ̀yìn láti lè gbé èèyàn tàbí láti lè ṣaburú pẹ̀lú èèyàn. Ọlọ́run máa kó wa là o. Gbogbo eléyìí ọjọ́ ẹ̀kọ́ fún wa o. Látàyè èèyàn ní dàrú o.
Àmín o.
Iléeṣẹ́ sípò náà ní dàrú o.
Àmín o.
Babátúndé Oníkọ́ ló ń ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn èèyàn.
Ẹ
Ẹ ṣé o.
Ọlọ́run
Ẹ ṣé Alhaji. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀,
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wáyé o?
Obi o, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o.
Àlejò lówó láti ìlú Wérelé.
Àlejò lówó, ẹ káàárọ̀.
Yes, nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ìbò dídì tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní túláàsì fáwọn èèyàn láti máa dìbò. Ṣe rí, tó bá jẹ́ pé àwọn ìjọba wa ń ṣe déédéé, kò ní ìdí ká ṣẹ̀ máa túláàsì wọn pé kí wọ́n dìbò. Kó tó di pé àsìkò òbóde làwọn gọ́ọ̀dù máa múra kalẹ̀ ni wọ́n ti máa wá ìkíní ìdìbò wọn sílẹ̀. Bẹ̀sí ńgbà táwọn èèyàn wa tá a bá dìbò fún wọn tán, ibi ni wọ́n padà máa fi ṣe fún wọn. Gbogbo ibi tá a bá lọ ṣàdéhùn lóko pé a ṣe báyìí fún wọn, a gbé omi fún wọn, a ralẹ̀ fún wọn, a ṣe gbàṣà fún wọn, ọ̀hún kì í padà ń ṣe mọ́. Àwa tá à ń padà ń lọ bẹ̀ lójú padà máa ń tì. Kí ni wàá ń fà á tí fi ń rí bẹ́ẹ̀? Àwọn tó jẹ́ pé tá a bá délé ìdìbò fún àjọ máa fọwọ́ gúnra wa lójú báyìí, àwọn ni wọ́n wà ń jàǹfààní ìjọba báyìí o. Àwọn tó ń ṣe wàhálà fún ìjọba wọn ò ráǹfààní yẹn jẹ. Ẹ wá sọ fún mi, báwo la ṣe fẹ́ pọn ẹni dẹdẹ fún àwọn tó ń ṣe wàhálà tó jẹ́ pé ọ̀tọ̀ làwọn ti ń jẹ́? Báwo la ṣe fẹ́ ṣe? Ìjọba àbẹ̀wọ́n kí wọ́n ṣe àtúnṣe kí ìlú bá lè máa fi tinú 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 fẹ́ dùn, kí wọ́n lè máa fi dìbò, kí wọ́n lè máa fi ṣàdúrà fún wọn. Nàìjíríà ò ní bàjẹ́ o, má ṣàlà.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
07047700064, 07047700064.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ìmáàmù láti Ṣakí.
Nà máa ń gbọ́ yín o.
Ohun tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ní wọ́n gbé lọ ilé ẹjọ́ nípa ìsọkúsọ. Tí a bá ń pé ìjọba democracy, ìjọba kásán tá a fẹ́, ó yẹ kó ń kálukọ́ sọ̀rọ̀, kó ń kálukọ́ sọ̀rọ̀ pẹ̀lú ìròyìn tí a kà mọ́ sọ̀rọ̀, ká mọ́ sọ̀rọ̀ òdì síra ẹni, ọ̀rọ̀ ìbànújẹ́ kò ní jẹ́nà yẹn ó dùn, kò sì ní yóò sì mọ́ dá ọ̀tá lẹ̀ ni. Torí ìdí èyí, ó yẹ kí kálukọ́ ṣọ́ra, ká mọ̀ pé ìjọba ń bẹ, ìjọba sì fòfin mú ẹni yòówù tó bá sọ ìsọkúsọ tó bá pọ̀ jù. Torí èmi gba àwọn èèyàn mọ̀ràn o, kó ń kálukọ́ ṣọ́ra láti mọ̀ sọ̀sọ́kúsọ o.
Ẹ ṣé o.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣé sà láti ìlú Ṣakí. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Àwọn ènìyàn sì ti pọ̀ bìbà lójú òpó ayélujára tí wọ́n ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Hello, ẹ káàárọ̀ o. 07.
07047700064, 07047700064 náà lójú òpó tí ẹ fi dá sí i.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi Isaiah láti Ìpàpọ̀lì.
Náà máa ń gbọ́ yín o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nínú ìṣe kàràrọ̀ ni pé ìjọba ò ní ẹ̀tọ́ láti sọ fún wa pé bóyá ká dìbò ni àbí ká má dìbò. Tó bá wù wá dìbò ni, because àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n ni.
Nídà.
Ojúṣe ọmọ orílẹ̀-èdè òun ni láti dìbò.
Òun náà ní
Ojúṣe ọmọ orílẹ̀-èdè òun ni láti dìbò.
Lójú òpó Facebook, Afeez Ọlábọ̀dé, ẹ káàárọ̀. Akíntúndé Sulaimon Ládé, ẹ káàárọ̀. Ebenezer Adélọ́wọ̀, ẹ káàárọ̀. Alábẹ́lọ́wọ́ Suliyat Kòfòrọ́lá, ẹ káàárọ̀ o. Salawudeen Sọfíìlà Adéwálé, ẹ káàárọ̀. Ajíkìgbé Babatunde, Abdulwasiu Ọmọjagun, Prince Hamzat Yakub Ayot, ẹ káàárọ̀. 070477064.
Ẹ káàárọ̀.
Hello, ẹ kú ojúmọ́ o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Akọ òun látàárọ̀.
Àdúpẹ́.
Kò ní jóná.
Àmín o.
Nínú ọ̀rọ̀ ètò ààbò yìí ni èmi tọrọ ìjọba ṣe kí wọ́n dáhùn kan bá mójútó. Ẹ̀ka nínú ìròyìn nìsín ẹ náà tí wọ́n tún lọ gbà yẹn sílẹ̀, àwọn ajínigbé wọ́n tó de àwọn náà mọ́lẹ̀. Ẹni pé lè ga jù wàá sí fọkànbalẹ̀ ńlẹ́, kò sí fọkànbalẹ̀ lóko, kò sí fọkànbalẹ̀ fún wa níbi gbogbo. Kọ́lọ́hún kó máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Á rọ ìjọba àpapọ̀ àti ìjọba Ọ̀yọ́ State kí wọ́n dáhùn kan bá mójútó ọ̀rọ̀ ètò ààbò yìí. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Làtúwì má fi ṣokùn àti ìṣèlú sọ láti Ọ̀kàkà.
Ẹ ṣé o láti ìlú Ọ̀kákà. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹlẹ́ káàárọ̀, àfáàgbẹ̀fà ló ń sọ̀rọ̀ láti ìlú Sẹ́yìn.
Láti Sẹ́yìn, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, àkọ́lá Jímọ̀ lónìí ẹ̀sọ́ pọ̀.
Àmín o.
Àkó ètò, Ọlọ́run bá a sí.
Àmín.
Tó èyí tó mi fẹ́ dá sí ni wípé lórí ọ̀rọ̀ òbò tí wọ́n ń pé báyà wọ́n máa fọ́ọ̀sì àwọn èèyàn láti máa dìbò. Tó bóyá bí wọ́n bá ń ṣe ojúṣe wọn bó ti yẹ kó ṣe, kódà ẹnìkan ò ní sọ fún ẹnìkan gba ẹ̀sìn ẹ̀dí báyìí fúnra rẹ̀ alẹ́ ni nínú yóò mọ ojúṣe rẹ̀. Wọ́n gbọ́ fáwọn gẹ́gẹ́ yẹn aláàrọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti promise wa kí wọ́n tó dé bẹ́ẹ̀, wọ́n bá ti dé báyìí táwọn ò ní sojúṣe rẹ̀ kí wọ́n ṣe mọ́. Tó wọ́n yẹ sí pọ̀sínìsì, ẹ̀mí sì máa ń fa ẹ̀mí tí ẹni tí bá ṣe dáadáa lẹ̀mí máa ń fà sí. Yorùbá náà máa ń kó fún ẹni tí a bá jẹ́ nínú owó rẹ̀ òun ní jólówó. Tó tí wọ́n bá ti ṣe dáadáa, kò bùkátà kí wọ́n máa kí wọ́n ṣe máa pò, kódà kò dín ní wọn ò ní polongo ara wọn táwọn yóò fi máa polongo ara wọn tí wọ́n máa polongo.
Ẹ ṣé o.
Ọlọ́run àbàlejò alákọ̀ọ́bà tún Nàìjíríà.
Àmín.
Àmín o.
Ẹ ṣé o.
Fọlọ́runṣọ́ Wàsíù lójú òpó Facebook, ẹ káàárọ̀. Kọ́láwọlé Táíwò Òkègbàdé, ẹ káàárọ̀. Ọmọ àríkọ́ṣe rere Akéwùsọlá, ẹ káàárọ̀. Alákàsà Aid, ẹ káàárọ̀. Ọlọ́run tóba Adékúnlé Mákindé, Ezekiah Timoni, Sunday Ìdòwú Sàlàkọ́, Abíọ́dún Ṣẹ́mi Àyẹ́dàrè, ààrẹ ìlú Àyẹ́lérè, ẹ káàárọ̀. Aláyàndé Johnson Adéolú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀.
Adúpẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò láti ìlú Ìlúà.
Bẹ́ẹ̀ sà.
À ń gbọ́ yín sà.
Ẹ kú ètò sà.
Adúpẹ́ o.
Orílẹ̀-èdè wa fẹ́ fún ẹ̀dá rẹ̀. Ìgbà tí àwọn ẹni tó gbìyànjú, wọ́n wá lọ sọ ọdún tó wọ́n fún ọ̀pọ̀ síbẹ̀ tó bá tí wọ́n wá gbé lọ ní wọ́n bí mọ́lẹ̀. Tẹ́rí tó lágbára bí ẹ̀rọ tó fẹ́ sànù wa ni. Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ọládùnmóyè Wàlẹ́wùlà, wọ́n ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé dandan kí òǹkàlùkù ó dìbò, ǹtẹ́ ẹ sọ yìí, èmi ò lè bá yín kàyàn. Ọlágbẹ̀nró Táíwò, Ọlámídé Ayọ̀bámi, Samuel Òjó, Abíọ́lá Sunday, Salawudeen Azeez Àyànṣọlá, Mákindé Aládé Wúrà Singer, Araniyaya Olúwatóbi Bello Warisat, ẹ káàárọ̀.
Samuel Òjó, wọ́n ní ẹ kú ojúmọ́ o, Ship FM kò ní bàjẹ́.
Àmín o.
Ọ̀dẹ́kúnlé Fẹ́mi Ọ̀nkẹ́wà, Salaudeen Azeez Àyànṣọlá, ẹ̀lú ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò.
Orúkọ yín bílẹ̀ tí ń
Iléeṣẹ́ wa máa tẹ̀síwájú, làákàyè yóò ní dàrú.
Àmín o.
Alhaji Jimoh Yanura ládùúgbò o.
Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ kú ojúmọ́.
Yes sir.
Èyí tèmi náà fẹ́ dájú pé ń bo Nàìjíríà ń lọ yìí o. Nígbà àwọn jí ìyàn gbé tí wọ́n náà sa ìkan tí wọ́n rí ìkan tí wọ́n á kó lọ yẹ pé àwọn ọkọ rẹ̀ wọ́n tán máa wọn náà lẹ̀. Mo la fẹ́ bá Nàìjíríà jẹ́ báyìí. Ọlọ́run ó ṣàánú wa o.
Àmín o.
Ọlọ́run máa fi ẹ̀ṣọ́ wa rẹ̀ ní sísọ o.
Àmín o, ẹ ṣé o, ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí, 070477064. Ẹ̀lú ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ó kọ yín bílẹ̀ tí ń pè.
Àràmọ́ ní ọ̀yọ̀fẹ̀ ló ń sọ̀rọ̀ láti Kìṣí.
Láti lu Kìṣí.
À ń gbọ́ yín sà.
Ẹ rí ayé ló di olóbìrípò, ẹni tí ó wà nù ọkọ̀ Tó gba nǹkan jẹ, ẹ mọ̀jà adalẹ́bi ayédolóbìnrin pò ní. Ààrẹ ni tí ń di ọ̀rẹ́ láti inú mọ́tò nígbà kan nígbà táyé dà tí wọ́n ti bẹ̀ mọ́ síra wọn lóore. Ọlọ́run fífẹ́ ẹ̀sọ́ wa ni.
Àmín o.
Nàìjíríà ló lóbi ipò ọ̀dàbọ̀.
Ẹ ṣé o. Ismail Momen lójú òpó ayélujára, Ọlọ́runrẹ̀wájú Kọ́hìndé wọ́n ń kí wa láàárọ̀ yìí.
Ẹ ṣeun.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀, ọkọ yín bọ̀lẹ̀ tí ń pè o.
Ọmọ ìyàwó àrà ní pè yín láti gbòho.
Náà, màá gbọ́ yín sà
Láti ló gbò wá ń gbọ́ yín sà o.
Àti yín dáadáa, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Tó àdúrà náà níbi tọ́rọ̀ orílẹ̀-èdè yìí bí àdúrà ló kù. Àwọn èèyàn sì dákẹ́ àdúrà náà tẹ́lẹ̀. Àwọn ìjọba ní àárọ̀ kí wọ́n kẹ̀sójúṣe wọn fáráàlú. Ẹ̀tọ́ tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe é. Tó látara pé wọ́n dákẹ́ jù, òun ló fà á tí gbogbo nǹkan yìí fi ń wọlé bó ṣe yẹ kó wọlé yìí. Ọlọ́run jẹ́ àṣírí iléeṣẹ́ sípò níbàjẹ́ o.
Àmín o.
Ọmọ ìyàwó àrà láti gbòho.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Awolọ́lá Abíọ́lá wọ́n ní well done. Ẹ ṣé o. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Ọmọ sọlá onípẹ̀kí láti dìtọ́ àgọ́.
À ń gbọ́ yín sà.
Lórí ààbò iná ẹni ẹ bá káwọn ìjọba jọ kí wọ́n bá mójútó o. Nígbà wọn gbé táwọn kan gbá gbé yẹn tí wọ́n gbówó lọ, tí wọ́n tún wá gbé àwọn náà. Báwo la fẹ́ ṣe Nàìjíríà yìí sí? Wọ́n jọ kí wọ́n bá mójútó ètò ààbò.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Gbogbo wa lájọ pawọ́pọ̀ lórí ètò ààbò, kì í ṣe iṣẹ́ tí ẹnìkan lè ṣe. Ká sọ̀rọ̀ jáde gan pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ tí mo rí o tàbí tí mo wòye o. Ètò ààbò náà ni.
Wàláì.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ sá.
Àdúpẹ́ sà o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè o.
Láti Làǹlátẹ̀ ni o.
Láti lù lálátẹ̀, ẹ káàárọ̀.
À ń gbọ́ yín o.
Adémọ́lá Jọlá Oṣù ló ń pè láti Làǹlátẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ìgbà tí mo gbọ́ nínú ìròyìn tẹ́ kà láàárọ̀ yìí pé àwọn ìgbìmọ̀ aṣòfin wa wọ́n fẹ́ ṣe òfin pé ó kéré gbogbo ọmọ tó bá ti tó ìbò dì, àwọn ṣòfin pé wọ́n gbọ́dọ̀ máa dìbò. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ọ̀rọ̀, kò ní ìdí wípé à ń ṣẹ̀ṣẹ̀ ń ṣòfin lórí ẹ̀. Nígbà táwọn tá à ń dìbò fún òṣojúṣe tí ó yẹ kí wọ́n máa ṣe fún wa, ẹ wàá mú wọn tipátipá pé ẹ máa fokùn sí wọn lọ́rùn lọ́jọ́ tí wọ́n bá dìbò lọ́yà ọ̀fẹ́ ọkọ̀ ọgbọ́dọ̀ lọ dìbò. Ká máa rọ ara wa, àwọn tó wà níjọba, ká rọra wa, àwọn ìlérí tá a bá ṣe fún àwọn èèyàn ká máa mú un ṣẹ. Náà ni ó mú kí orí àwọn èèyàn máa yá láti lè máa dìbò. Tí wọn bá máa ṣojúṣe wọn, àwọn èèyàn bí wọn ò ṣe dìbò ní ìsìn yẹn ni wọn ò ní máa dì mọ́ náà ni. Nítorí náà òfin yẹn kọ́ ni a mọ̀ kójúṣe ni tó yẹ gbogbo wa. Ṣùgbọ́n gbà tí èèyàn bá ń ṣojúṣe, tí àwọn tí èèyàn ń ṣojúṣe fún tí wọn ò tẹ̀lé ojúṣe tí àjọ pinnu lé lórí, ẹ mọ̀ pé ìṣòro ni wípé ká wípé kínní.
Ẹ ṣé o.
Bí ò tèmi nìyẹn o.
Ẹ ṣé o bàbá.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ ṣé láti Làlátẹ̀.
Ẹ ṣeun.
Michael Òjó wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Yẹmí Táíwò wọ́n ń kí wa, Ọbákan Janet wọ́n ń kí wa o, Gbàdéọlá Kọ́hìndé àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀rọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Láti Kìsì ni.
Láti lu Kìṣí.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò wo nílùú Kìṣí?
Mo fẹ́ dá sí ẹ Ìrẹ́pọ̀ local government.
À ń gbọ́ yín sà.
Ọ̀fẹ́ mo fẹ́ dá sí ni láti rí pé ohun táwọn ìjọba wa ń sọ yẹn níbi ètò àìbò.
Ẹ yí rédíò yẹn sílẹ̀ o, ká lè gbọ́ra wa yé dáadáa.
Tí wọ́n mójútó, wọn ò mójútó yìí ní ètò àdìbò àdìbò ní túláàsì ní pé àwọn àyíkó kéèyàn túláàsì ní káwọn èèyàn máa dìbò. Wọn ò mójútó gbogbo èyí tí àwọn kidnapper, Boko Haram tí wọ́n ń ṣe yẹn tó yẹ kí wọ́n mójútó yìí ni wọ́n mójútó yìí ni ètò ààbò ni àbí ètò wípé ká dìbò ni wọ́n à ń sọ, kí wọ́n sún mi sọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ti kà á ní, ó ti di kíkà ní ìpele kínní, ó ti di kíkà ní ìpele kejì, tó bá ti di tó ti dé ìpele kẹta, Ó ti di òfin.
Láti sọ́dọ̀ òfin.
Tó bí wọ́n wá ṣe ṣe ni ò tí ì yé èèyàn báyìí, àbí o mọ̀ bí wọ́n ṣe ṣe.
Ìwọ náà ló ti mọye tó ti di kíkà, ọmọ pẹ́ jọ wà ń bẹ́ẹ̀ gbà wọ́n ń kà lọ́nà.
Ìròyìn lèmi ń kà.
Ok,
Ìròyìn bí wọ́n ṣe kọ sínú ìròyìn ni first reading, second reading, àbí kí ni a pè?
Ẹ náà ni ntẹ́ ń kà ntẹ́ ń pè náà ni.
Ẹ ohun tó ń pè ní.
Tó o bá ti sọ fún wọn pé Máa sọ fún wọn pé ẹ mọ̀ pé wà àti wọn ẹjọ́ nígbà tó ti di kíkà báwọn ká mọ.
Alábòsí. Kẹ́ ẹ mọ kí ni?
Ká mọ ìwọ náà ló jà á mọ́.
Ìwọ gan ni wọ́n fi sí pé ọ̀yá kọ́ mọ́ lọ kọ́ lọ́ mọ́ lọ mú àwọn èèyàn pa.
Èmi bò èmi à.
Ọmọ ọ̀kẹ́ tó bá ṣe tó yọgẹ̀, òun ló lè ṣe irú iṣẹ́ òun.
Máa múra rẹ sí mọ́lẹ́jú lẹ́mi tí mo rédíò tí mo ń lé obìnrin sí.
Òun lé obìnrin sí ejò.
Ẹ pé kan lọ pa nígbà tẹ́mi epo ejò.
Èèyàn lélẹ́yìí, ejò yàtọ̀.
Èèyàn tó gbé English dání. Àbúrò bóyá Yorùbá táwọn ìbọn àwọn tọ̀dọ̀ wá ń bì máa ń sọ ni ó mọ̀ pé Yorùbá ní tàwọn tó máa ń sọ, tàwọn tó máa ń sọ pàù pàù ní máa ń sọ sórí tiwọn kìlìkìlì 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 kìlìkìlì.
Ẹ nǹkan kì í ṣe kó lọ kojú àwọn agbésùmọ̀mí àbáwọn kìnìún àní lórí ètò òdìbò. Kí là ń sọ, kí là ń sọ?
Ẹ àti dìbò àti nǹkan kan sáyọ̀ǹda mi báyìí.
Èwo tó ní kìrìkìkìkì tó ń wí?
Ọ̀rọ̀ tí àwọn ọdẹ ẹgbó tí wọ́n ní ààrẹ fẹ́ ṣe lèmi ká lọ́wọ́.
Ọdẹ ẹgbó kíni?
Ọdẹ sọ pé àwọn ọdẹ ẹgbó tí wọ́n ní ààrẹ fẹ́ buwọ́lù báyìí táwọn èèyàn lọ mọ sọ́gbó, ó ní mò ń ká lọ́wọ́.
À ń sọ̀rọ̀ dìbò, káwọn èèyàn ó dìbò kí wọ́n mú àwọn èèyàn.
Ẹ jẹ́ wọ́n dìbò, ẹbí ọ̀nàrẹ́bù ni ọ́.
Kí wọ́n compulsory ìbò fún àwọn gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, àìsọ pẹ̀tọ̀ bóyá àwọn ò fi sí.
No, kò tí ẹ yẹ lóòótọ́ ọ̀rọ̀ náà, kò yẹ kí wọ́n compulsory ìbò kó tó di pa máa dì í, torí ẹ̀tọ́ gbogbo wa ni. Ẹni tí ò dìbò lóhun ẹ̀ máa ń le jù lórí rédíò. Ẹ máa gbọ́ wọn ṣe dáadáa, wọn ṣe kíníkan ìjà yìí jáde ṣe é dìbò fẹ́ ń tẹ́ fẹ́ dìbò.
Ẹ wọ́n wá ti fẹ́ pọ́n ní dandan báyìí.
Kì í tiẹ̀ ṣe dandan kan pa ń dandan.
Ẹ nǹkan táwọn wò ni pé tó bá wọnú òfin tó jẹ́ dandan tó pé ó ṣeé ṣe o kó jẹ́ pé.
So wọ́n wà irú tí bò bá ti dé òun ó kàn máa wá àwọn èèyàn káàkiri inú ilé ni, ẹni tí wọ́n bá ti bá inú ilé báyìí, kí ni wọ́n ṣe fún wa?
Bí wọ́n ṣe ṣe ni ò yé wa o.
Ok.
Kò tí ì yé wa.
A fẹ́ pa ń dandan.
Tó ká lọ sókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú o níbi ètò Fìjìláńtẹ́.
Fìjìláńtẹ́ láàbọ̀ sí bá.
Láàbọ̀ sí. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé o.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
C 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ẹ káàbọ̀ padà níbi tí a ti bomi la kinní ọ̀hún ní belenja. A ti wà ní abala fìjìláńtẹ́ báyìí.
Ṣùgbọ́n kó tó di pé a máa tẹ̀ wájú, ká tún rán àwọn èèyàn wa létí nípa Children's Day eléyìí tí ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀.
On the 25 ní báyìí o, kì í ṣe 27 o.
On the 25 ni.
Ni àwa ó ṣe tiwa.
Láṣẹ tọ̀dọ̀ wa. Sunday tó ń bọ̀ lẹ́yìn eléyìí, òun náà ni ó sì bọ́ sí. On the 25 yẹn, ọjọ́ Sunday náà ló máa bọ́ sí. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó mú ọjọ́ ró. Ẹ wá ra tíkẹ́ẹ̀tì yín, tíkẹ́ẹ̀tì ń tán lọ, ń tán lọ. Béèyàn pè lẹ́yìn ìgbà náà pé bó o la ṣe lè ṣe lẹ́nu géètì, owó ọ̀hún, owó péréte náà ni, àbí?
Bẹ́ẹ̀ni.
So owó péréte kọ́ la pè?
Owó péréte.
Torí téèyàn bá wo tí wọ́n fẹ́ fún yàn, èyí ó gbà pé Ọlọ́run mọ̀ tí ẹ̀jẹ̀ arọ́ràn ni.
ẹlòmíín fi iye tó jù báwọn lọ ṣe fàájì.
Ọlọ́run mọ̀ jẹ́ arọ́ràn ni.
Àmín o.
Ọlọ́run mọ̀ jẹ́ arógun tá a fi máa fi owó ńlá bẹ àwọn tí ò yẹ ká fi bẹ̀.
Àbí?
Ẹ jẹ́ á múnú àwọn ọmọ wa dùn, sẹ́ gbọ́. Ẹ̀bùn tí ó sì wà nínú rẹ̀, ẹ̀bùn
tó gbẹnu tán ni o.
tó gbẹnu tán ni o. ₦15,000 only. Ẹ jẹ́ á máa fi only sí òun náà ni.
2025 bá wà láyé, ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kó mọ̀dé kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ SIP 89.1 FM gẹ́gẹ́ bí alára àgbàyídá. A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rin lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pabambari ẹ̀ ní ti ẹ̀bùn bàǹtàbàǹtà tí àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Gamdaf CBT Center ní SIP Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn 2025.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ rí sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní iléeṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kó mọ̀dé kó wá o.
Tó bó ṣe jẹ́ lẹ ti gbọ́hùn o. Ẹ jẹ́ kọ́mọdé kó wa kájọ yọ̀, kájọ jó, kájọ dáwọ́ ìdùnnú. Àní rógun ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín o.
Àfi múra wa lára yá náà ni. Àbí gbogbo ìyá àgàn tí wọ́n sì ń wojú Ọlọ́run pé ọjọ́ òlèmí ní ó kó àwọn ọmọ mi lọ sí Children Day ti ṣíìpù, ẹ fọkàn balẹ̀.
Ìgbà tí ó bá fi dọdún tí ń bọ̀, ẹ gbé kòkó wá.
Ẹ gbé kòkó wá. Ìkókó náà lè wá o.
Àdáadáa.
Ìyá rẹ̀ ó gbé lọ́wọ́ ni.
Ìyá rẹ̀ ó gbé lọ́nà.
Kódà èèyàn wa tí wọ́n ṣẹ̀ bímọ, Adéjùmọ̀, ọmọ pé ó ti dọmọdé lólórin. Wọ́n lè gbóhùn náà wá.
Ó gbé wá.
Kan ṣáà ti ja tíkẹ́ẹ̀tì 15,000 only.
Only, máa fi only ṣe o.
15,000, 15,000.
Only.
Only, lásán, sọ pé lásán.
Lásán.
15,000.
Only.
Òun ni o, kò pọ̀, ẹjẹ́ àjọ ṣe é. Tó ká ṣe ojú òpó kalẹ̀ báyìí, ọ̀rọ̀ nípa ètò ààbò, ká sọ ní kánmọ́nkóbó. Ọ̀rọ̀ nípa ètò ààbò, kí ni ìwòye yín lórí ètò ààbò? Òun ni a fẹ́ pẹ̀kẹ́lù báyìí. Hello.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Akọ́lá jùmọ̀ lónìí.
Àdúpẹ́ sà.
Ẹ̀mí àjọ pọ̀ rẹ o.
Àmín o.
Orúkọ mi ni Sọ́lé ọmọ ìyá Gbákílá tàbí àwáyé.
À ń gbọ́ yín sà, ẹ káàárọ̀.
Ó bí o.
Ẹ káàárọ̀ bàbá.
Gbogbo ilé o.
Àdúpẹ́ o.
Ilé wà dáadáa.
Àpò ètò yọ̀ọ̀dà fún wa.
Yàmí o.
Ànídàá máa níṣe lásán.
Àmì sà, ẹ ṣe ẹ bá wa ṣe pápápá.
Ẹ dákun, Ẹ̀yin ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ ojú ọ̀nà ẹ̀wà nínú ìgboro lọ́nà ẹni wà. Ọ̀nà ẹni pẹ́kú gidi ni fún wa báyìí, kódà kò jìnnà nínú ìgboro gẹ́gẹ́ lọ́nà ẹni wà. Kí wọ́n bá wa mójútó náà yìí. Ẹ́n àwọn ìdí ń bẹ ní àwọn àtọmọgbè tó tún súnmọ́ wa náà tó jẹ́ bí ìsàlẹ̀ ìlú ọ̀dọ̀ wa. Tó bá ọjọ́ bá ojú bá po fírí, àwọn èèyàn tí wọ́n jẹ́ yẹn bí wọ́n lè máa dáná ńbẹ̀ tí wọ́n máa fọ opportunity pé ọ̀nà ẹni ọ̀dà láàrin yẹn tí wọ́n máa fi dáná ńbẹ̀ tí wọ́n máa dá àwọn èèyàn lọ́nà. Kí wọ́n bá wa mójútó. Ẹ̀bí ara wọn tí wọ́n sàn pé kádìbò kádìbò fún náà ni kí wọ́n bá wa mójútó. Ọlọ́run náà yìí lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o láti ìlú Adó Àwáyé. Ẹ jẹ́ ká mọ̀ ṣe ní pápápá, àwọn ènìyàn pọ̀ lójú òpó tí wọ́n fẹ́ sọ̀rọ̀. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Àpò ètò láti òkè òní.
À ń gbọ́ yín o.
Ẹ dákun, ní eríta níbi sáìdì ilé epo àfò yẹn, àwọn NEPA lẹ́fẹ́ tẹ bá dọ̀rọ̀ yìí bá wí. Níbi ibi ilé epo àfò yẹn, àwọn wáyà kan ti gbé sí títí tí àwọn mọ́tò tí wọ́n ní wọ́n kórin lálẹ́ alẹ́, àwọn wọn kọlu òpó yẹn, òpó yẹn ti bàjẹ́. So wọ́n á bá a káwọn wáyà yẹn kó bá a kó àwọn ọlọ́kọ̀ kẹ́lẹ́ tí ń bẹ tí wọ́n ń ṣiṣẹ́ níbi mọ́kánìkì ń bẹ tẹ́ pé wọ́n máa gba bí àárín iwájú àwọn ṣọ́ọ̀bù kan tó wà níbi ilé epo àfò yẹn wọlé ni. Wọ́n mọ àwọn náà mú gbogbo wáyà tó kù ní wọ́n ti bá a rè bọ́lẹ̀. Ẹ dákun, ẹ bá a fọ́ sí àkíyèsí. Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ẹgbóhùn sókè díẹ̀ sí o.
Yẹ́ẹ̀bù Olúwa láti Ìṣẹ̀mílé.
À ń gbọ́ yín máa o.
Ẹ̀yin abẹ àwọn ìjọba wa kí wọ́n dẹ́kun ọ̀nà Ìṣẹ̀mílé ṣáájú àwáyé, kí wọ́n dẹ́kun, kí wọ́n bá wa ṣe òjò tó ti dé. Òun wọn ní àdìbò fún náà nìyí kí wọ́n bójú àánú wò wá o.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ̀mílé. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Abímbọ́lá láti Dùbílà.
Náà máa ń gbọ́ yín o.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ ètò ààbò ni.
Ẹ dá sí i.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ìjọba bá gbé fọ́ọ̀mù kan síta pé kí wọ́n apply fún bíi sójà, ọlọ́pàá, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ṣá. Àwọn èèyàn wa tó wà lókè tó wà nídìí ètò ẹ̀, àwọn á kó àwọn èèyàn wọn sí, àwọn tó ní mástà, àwọn tó
Ẹ dúró, ṣètò ààbò náà lélẹ̀?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ náà.
No, ẹ ní ẹ̀rí tẹ́ ń sọ yìí.
Nǹkan tí ò dá sí yín lójú.
Ẹ lẹ́rìí ẹ̀.
Àwọn ni wọ́n á kó síbẹ̀ àwọn.
A ti gbọ́ tí yín sẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ò lẹ́rìí ẹ̀.
Ọ̀rọ̀ nípa ètò ààbò.
Ẹ lẹ́rìí ẹ̀.
Òun ni ká sọ.
níta ẹ̀ bá ti lẹ́rìí, bó lẹ́sẹ̀ mọ̀ pé àwọn èèyàn wọn wọ́n ń kó bẹ̀.
Ẹ̀ ń fi ẹ̀sùn kan àwọn kan.
Ẹ ń fẹ̀sùn kọjọ àwọn ẹ̀ka ẹ̀sùn kínní ìjọba nìyẹn. Àìrọ̀ o. Níta ẹ̀ bá fẹ́ sọ irú Facebook yín nìsín, ẹ lè set kámẹ́rà kẹ́ ẹ sọ síbẹ̀, kò sẹ́ni tí yóò mú yín síbọ̀. Orí rédíò ààyè ò gbà ṣẹ gbọ́.
Kò sí ẹ̀rí àti pé kẹ́ mọ́ fi ẹ̀sùn kan àwọn kan pé kínní.
Ẹ ń fẹ̀sùn kàn nìyẹn.
Gbogbo wa la jọ wà lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n àyè léwọn ò yọ lórí rédíò.
Kò sí
Ẹ ti gbọ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú àtijọ́ o.
Àdúpẹ́ o, ẹ kú àtijọ́ mọ́ ra wọn rí o.
Aláàjì Ege Ọlọ́yẹ láti lè Ìbàdàn lókè o.
Ẹ káàárọ̀ sà o.
À ń gbọ́ yín o.
Obo.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà o.
Tó Ọlọ́run ní gbóhùn lẹ́nu yín o.
Àmín o, àmín bàbá.
Ẹ sọ fún wa ń dùn mọ́ wa, ń sì ń yé wa dáadáa. Ọwọ́ yín lẹ́yìn ìgbẹ́tọ̀ yín.
Àmín.
Àmín ẹ̀yà ńlá o.
Làbókè tí ọ̀gá fún yín gíga lẹ́wà.
Àmín súnmọ́ àmín.
Àmín, àmín.
Nípa ọ̀rọ̀ ààbò.
Àmín o.
Àti pé gbogbo ibi tá à ń ké sí, ìjọba ò tí ì rántí bá wa ṣe é. Èmi wá gbà pé nǹkan ò tí ì pọ̀ títí kọ́ Ọlọ́run wọn má fi kún un. Ààbò Ọlọ́run tó dájú rí wa, Ọlọ́run ọba wa fi kún un.
Àmín.
Nǹkan ò tí ì kéré títí kọ́ Ọlọ́run wọn má bù ú kún un. À ń jí ni gbé, à ń pa ni, à ń ṣe, Ọlọ́run ọba wa mú kó pátápátá.
Àmín, ẹ ṣé bàbá.
Ààbò Ọlọ́run ló ṣe pàtàkì, a sì ti kọjú lọ́dún tọ́dún ni wọ́n ń pè lọ́dún. Yóò dùn fẹ́yìn méjèèjì.
Àmín ẹ̀yà ńlá o.
Láhàúlà wàlá
Wàlá kòhátà ìlà bìlà ilẹ̀ azim. Ẹ ṣé o, a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí lábẹ́ bó ṣe lè kó mọ́. A kí yín gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ ìròyìn àjẹmọ́ná lówùúrọ̀ yìí. Láṣẹ Èdùmàrè, etí wa kò ní gbọ́ ibi o.
Àmín o.
Ire létí wa yóò máa gbọ́ o láṣẹ Èdùmàrè. Ọwọ́ wa méjèèjì, ire la fi gbé o, ire la fi mú láṣẹ Èdùmàrè. Ẹrù kan bẹ tí abiyamọ kì í tú, wọn ò ní gbé ká wa mọ́lé o. Gbogbo àwa tá a lọ́mọ nírìn àjò, a ní gba ìpè ìbànújẹ́ lórí ọmọ. Bẹ́ẹ̀ ni ọkọ àwọn kan bẹ nírìn àjò, wọn ò ní pè wá ní ìpè ìbànújẹ́. Aya tí ń bẹ nírìn àjò, wọn ò ní pè ọ́ lórí ọkọ tàbí lórí aya fún ìbànújẹ́. Ẹ ṣeun púpọ̀, ẹ káre láyé tí ẹ ń gbọ́ wa. Ẹ má wàá gbàgbé ìkéde àti ìpolówó ọjà, ó ṣe kókó. Ẹ máa gbé bọ̀ wá sí ìkànnì wa yìí, ká bá yín ṣe é, á bá yín ṣe dáadáa. Níbi tí abájọ fàdéhùn sí, níbẹ̀ náà ni àjọ ni àdéhùn wa yóò wà. Tó bá di aago 4 lónìí, ẹ jẹ́ ká jọ pàdé lórí ètò Mòsòríire níbi tá a ti ń ka káàdì. Ẹ wá ra káàdì o lówó péréte ká ẹ fi kí àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ yín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ yín ò. Ẹ ṣeun, àmọ́ lórí adẹ ìlú yín lọ́gọ̀ ẹnu. Ẹ ṣeun, a dúpẹ́ o, nítorí pé tí ẹ̀yin ò bá sí ń bẹ̀, kò sí nǹkan kan tí àwa fẹ́ sọ. Àdúpẹ́, àmọ́ lóore o. Títí aago 5 ìrọ̀lẹ́ tí a máa pàdé lórí ètò yín, ètò wa Àgbẹ̀lọ́ba, Àgbẹ̀lọ́ba, láti aago 5 sí aago 6 ìrọ̀lẹ́. Títí ìgbà náà, ìwọ jẹ́ kí àlàáfíà kó wà nínú ilé rẹ kó tó jáde láàárọ̀ yìí, nítorí pé ilé tí àlàáfíà bá wà níbẹ̀ ni Ọlọ́run àmọ́ ìjókòó sí ọ. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo wa pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ.